Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ́wọ́ mo sọ fún yín, mo ní kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì Ọ̀ọ̀ni Ifẹ̀, mo ló ń ṣiṣẹ́ lọ́wọ́. Mo láwùjalẹ̀ ò dákẹ́, mo ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn lọ́balọ́ba níjòyè níjòyè, mo ní gbogbo wọn ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹrù bóyá lọ ni mò ń pa tó ti ń jẹ́ sí i lójú nísìn. Tinubu ti ránṣẹ́ pé Aláàfin Ọ̀wọ́adé, bàbá ti sọ̀rọ̀. Tinubu ti sọ̀rọ̀, a ti gbọ́. Ọ̀wọ́adé ti sọ̀rọ̀, a ti gbọ́. Ọ̀wọ́adé ti sọ̀rọ̀, a ti gbọ́. Tinubu ti sọ̀rọ̀, a ti gbọ́. Ọ̀wọ́adé ti sọ̀rọ̀ síta. Mo ní ìjà supremacy tẹ́ ẹ̀ ń bá àwọn people tẹ́ ẹ̀ ń gbèjà wọn, mo níyẹn ò kàn wá. Tẹ́ bá rántí pé mo sọ fún yín, mo ní kó dìde ló kan èmi. Èyí tó bá dìde nínú wọn lórí ládéládé, bàbá wa Ọ̀ọ̀ni ti dìde, wọ́n ti sọ̀rọ̀. Bàbá wa Ọ̀wọ́adé náà ti dìde, àwọn tó ti sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, nípa orílẹ̀-èdè Yorùbá, Yorùbá nation. Bàbá wa Ọ̀wọ́adé náà ti sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ìdè kìlìẹ́, ìdè kìlìẹ́. Mo ní tí a bá fún àwọn bàbá yìí ní challenge, wọn ò ní dìde sọ̀rọ̀. Ìyí tó bá dìde sọ̀rọ̀ nínú wọn, mo lóhùn lórí ládéládé lọ́dọ̀ tèmi. Mo sọ fún yín àbí mi sọ fún yín? But we keep on fighting for them. So Ọ̀ọ̀ni lórí ládéládé ègì ní kan ìkọ̀kan sáyè mi. Yìí tó bá ti dìde nínú wọn tó ní yes níbi tá a bá dé yìí, ìyà tó ń jẹ ọmọ Yorùbá ti tó gẹ́. Òun lórí ládéládé lọ́dọ̀ tèmi o. Ẹ wo bàbá wa ní wọ́n fọ́gbà yọ̀ǹgà ń jọ wo. Aláàfin náà ti dìde nísìn, àwọn náà lọ sí Àbújá. Tinubu ló ránṣẹ́ sí wọn. Àkànbí ọmọ lórí òde, ìdè hear am, ìdè hear am. Kó tó di pé mi àti yín máa jà, kẹ ṣe normal o. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu Ọ̀wọ́ Adé náà. Kábíyèsí o, Ọ̀wọ́ Adé, mo ṣáà láìkẹ́ ní bàbá yìí ni. Ẹ má jojú mi. Lójúmọ́ làwọn èèyàn máa ń bú mi comment section. Lójúmọ́ náà máa ń bú mi. Ẹ ṣe yìí náà, ẹ ṣe normal. Ọ̀wọ́ Adé àti Ọ̀ọ̀ni àti Àwùjalẹ̀ àti bàbá Tinubu àtẹ̀yìn àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ káwọn fans mi gbọ́ wípé mò ń sọ fún yín pé kẹ́ ẹ ṣe normal. Ẹ má jẹ́ káwọn fans mi, ẹ má jẹ́ kán gbọ́ nǹkan tí mò ń sọ fún yín. Ẹ pera yín jọ, ẹ ṣe normal. Ẹ pẹ ọmọ yín Sunday Igboho náà àtàwọn tó bá mọ̀ pé wọ́n jẹ́ akọni olóòótọ́ ńlẹ̀ Yorùbá, ẹ pè wọ́n jọ. Àwọn wèrè yìí, a lè bá wọn gbé. Àwọn tí wọ́n kó kùnmọ̀ àti kóńdó wọ̀lú, ẹwà àgbákò kùmọ̀ tí wọ́n fi fọ́ ọ̀wá kan lórí tí mo ṣò níjẹta, tí wọ́n fọ́ kùmọ̀ mẹ́ni ẹlẹ́ni lórí, lè bá wọn ṣe. Wọ́n ti kó fàdé àti bọ́ mẹ́nẹ̀ bọ́ o. Ẹnu lásán ni mo ní, ẹnu ni mo ní o, mi ò ní ìbọn. Ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu Ọ̀wọ́ Adé. Ẹ mọ̀ jẹ́ káwọn fans mi gbọ́. Fans mi ṣe bẹ́ẹ̀ gbọ́ kan tí mo sọ, ẹ gbọ́ o. Ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu Ọ̀wọ́ Adé.
Today I speak not just as a custodian of culture and tradition, but as a voice for my people who are deeply honored by the audience you have granted us here in the heart of a national leadership, Abuja.
Àdà fún yín. Voice wa ni. Ẹ̀yin náà lórí wa.
Your Excellency, your gracious reception of these visits is more than protocol.
Tọ́.
It is a mark of your character, your statesmanship, and your enduring regard for the palace of traditional institution in national development.
Tẹ̀ máa gbọ́ dáadáa. Àìgbóyìnbó.
Your Excellency, the people of Oyo remember your journey.
Tọ́.
You are a man who rose through a crucible of political struggle with unmatched courage and charity. You have won many hearts, activists, strategists, bridge builder, and now the nation's foremost leader.
Tọ́. Tọ́.
Nigeria looks to you not only for leadership, but for restoration.
Nàìjíríà ti kú.
For a new vision rooted in justice, equity, and inclusive progress.
Nàìjíríà ti kú. Progress.
It is in that spirit that I come today, not only to pay homage, but to seek your collaboration.
Tọ́.
Oyo is ready.
We are ready.
Yoruba in its entirety, We are ready.
Gbogbo wa pátápátá. We are ready.
And all Nigerians are ready. Our people are resourceful. Our youths are eager. Our land is rich in culture and potential.
Àdàfún yín.
We have seen the hands of the federal government in unlocking development across key sectors. So some of these areas, we have seen that you are performing excellently, and we are wishing you best of luck, and we know that definitely you will do better.
Bẹ́ẹ̀ni.
In the economic reform, in the infrastructure development, we thank you. We say big thank you to you.
Thank you, Baba Tinubu.
In the social welfare as well, same thing. Your huge investment in agricultural sector, the youth empowerment as well. In the area of security, the country has become protected during your time. During the education and cultural preservation as well. We understand that national transformation is not built by government alone, Not by tradition in isolation.
By who?
It is built when ancient wisdom meets modern governance. When institutions, old and new, work hand in hand with one vision, the progress of our people. Your Excellency, the Alaafin's Palace, the Oyo Mesi, our chiefs, Yoruba Nation, and indeed, the good people of Oyo stand firmly behind you.
Hey. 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 Oh.
We offer not just our support, but our partnership. Let us make the Oyo Empire a model of region development, one that echoes the greatness of our past and aligns with your vision for a prosperous Nigeria. May the Almighty God continue to strengthen you, your hands, guide your hearts, and grant your administration the wisdom to unify and uplift the beloved nation.
Àṣẹ.
Thank you for receiving us, and thank you for honoring Oyo and entire Yoruba nation.
Our Yorùbá nation.
Thank you very much, sir.
Thank you very much, Kábíyèsí. The
Ó dùn mí pé ṣé kí gbogbo nǹkan tó sọ kalẹ̀ yẹn, mi ò gbóyìnbó. Mo ní issue pẹ̀lú òyìnbó, no English, mi ò kàwé, but the only thing tí mo gbọ́ ní Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá nation nìkan ni mo gbọ́ wípé ilẹ̀ wa wà fertile, àwọn èèyàn wa wà ájà nílẹ̀ Yorùbá, kò sọ̀lẹ̀ ń bẹ̀, security àti nǹkan ọ̀gbìn nílẹ̀ Yorùbá àní ẹlẹ́gbẹ́ ní gbogbo àgbáyé. Àwọn kọ̀ọ̀kan tí mo gbọ́ nìyẹn. Àìgbóyìnbó ó ṣe mẹ́wàá fún mi. Wọ́n sọ̀rọ̀ nípa equity. Báwo ni equity ṣe fẹ́ wà ní Nàìjíríà láì ṣe pa yàtọ̀ adádúró kó ní kálukú lọ́nu ẹ̀? Kò lè sí equity. 1999 constitution ti fọ́ gbogbo ẹ̀ lójú. Àwọn kan lè máa gbé èké káàkiri. Tó bá ṣe pé àwọn ọmọ Yorùbá ni wọ́n dúró bíi 15 láwọn fídíò tá a ṣó lánàá tó ní àwọn ọmọọṣẹ́ Dangote ni, tó bá pẹ́ àwọn ọmọ Yorùbá ni wọ́n dúró bíi 15, bíi 20, kí làwọn ọlọ́pàá Nàìjíríà máa ṣe? Ṣé àwọn ọmọ Yorùbá lè pọ̀ tó bẹ́ẹ̀ yẹn kọ́ wọ Kánò, kó má mú gbogbo, kó má sùn wọ́n bíi súyà? Kò lè sí equity. Kábíyèsí Ọ̀wọ́ Adé, mo mọ̀ wípé gbàmígbàmí ò yàgbà, ẹranko ńlẹ̀ mi bọ̀ wá òye ọmọ ọdẹ lẹ fi ṣe. Kábíyèsí Ọ̀wọ́ Adé, ọmọ kú tí kú ò gbọdọ̀ pa o. Ọ̀rọ̀ yín yẹn lọ́dọ̀ tèmi fẹ́ máa mú yes. Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣó mú yes, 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 àbọ̀mú no, no, no lọ́dọ̀ yín? Ṣó ń kílí ẹ̀? Mo láwọn bàbá mi náà, àwọn náà ń kọ kínní ni. Kí ló máa ń kọ kínní yẹn? Kí ló máa ń kọ? Bá mi kọ sí comment section.
Àwọn bàbá mi náà, àìlọ sí school ó jẹ́ 10 fún mi. Àwọn bàbá mi náà, memorandum, gbogbo wọn náà kọ blueprint báyìí, ó ti dójú ẹ̀ ní sẹ́yìn. Níbi tá a bá dé yìí, ó ti dójú ẹ̀ ní sẹ́yìn. Ilẹ̀ wa gbọ́dọ̀ gba òmìnira, a gbọ́dọ̀ dá dúró ká lè bá showcase talent wa, ká lè bá rí talent wa lò. Wọ́n ní màá ṣe rí talent ẹ̀ mọ́lẹ̀, arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Má ṣe rí talent ẹ̀ mọ́lẹ̀, ọmọ Yorùbá, Elédùmarè yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká rí talent wa mọ́lẹ̀. 2027, 2027, àwọn wèrè yìí ti dúró tán. Ìfẹ́ àti ìṣọ̀kan òun ni kẹ́yìn àgbàgbà ilẹ̀ Yorùbá kẹ́ ló láàrin ara yín, ẹ pera yín papọ̀. Àkànbí ọmọ olódòdẹ, thank you sir. Ọmọ olódòdẹ Àkànbí, ẹ káàbọ̀ sir, ẹ ṣeun sir. Ṣé kí tọ́lá àti Ọ̀yọ́ wá sọ fún yín yìí, ẹ má yẹ kó jẹ́ game o. Ẹ má ṣe ní ṣe pé ohun tó fẹ́ gbọ́ ni ẹ lọ sọ fún wọn. À ní ṣe ohun tí wọ́n fẹ́ ká ṣe. Ẹ jọ̀ọ́ o, ẹ má ṣe ní bọ́ọ̀rọ̀ mi sọ̀rí nù mi dẹ́mọ́ mo wà. Ẹ ṣe ní ṣe wípé ohun tẹ́ ẹ bá sọ náà lẹ máa ṣe fún wa, so we can take you guys for your words. Àkànbí ọmọ olódòdẹ, ṣe báwọ̀ yìí ṣe ń lọ nísìn? Ẹ̀gbọ́n tí Aláàfin Ọ̀yọ́ sọ, mo dẹ̀ mọ̀ pé Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì náà, àwọn náà ti bá yín sọ̀rọ̀. Mo mọ̀ pé àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, àwọn náà ti pè yín ṣàkíyèsí. Tinubu, ẹ rí fídíò tí mo ṣe ń jọ wò, mo ní Tinubu, mo lè bọ́ta, ẹ̀yin lè sọ fún Babangida to his face after how many years pé ẹni kó make name nígbà yẹn, Babangida kọ̀ láti make name. Tinubu, ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ make name. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì lèmi ń jẹ́. Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí Ọ̀wọ́ Adé Akeem Ẹlẹ́wọ̀ Ẹ̀tù, àwọn ni wọ́n ń sọ fún yín wípé kẹ́ ṣe dáadáa. Ó ti yé gbogbo wa, Yorùbá ni wá. Àwọn tí wọn ò jẹ́ Yorùbá ni kò lè yé. Yorùbá mọ̀rọ̀ sọ púpọ̀. Kò dìgbà tá a bá bọ́ síta tá a bá ń yakayaka olórí orí adé, kò dìgbà tá a bá bọ́ síta tá a bá ń yakayaka àwọn ọba. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, ẹ lè máa pè wọlé kẹ́ ẹ sọ̀rọ̀ bínú ṣe ń bí yín, ẹ lè kọ comment bínú ṣe ń bí yín. Ṣùgbọ́n àwọn táwọn á ń kọ́ ṣò, àwọn gbọ́dọ̀ máa ṣe ní pẹ̀lẹ́kùtù ni. Tẹ́yìn bá ń gbé ní gbígbóná, káwa dúró láàrin, ká máa dẹ́ fún yín, ká máa sọ fún àwọn bàbá wa náà pé ẹ̀yin bàbá wa, ṣe bẹ́ẹ̀ rí pé àwọn èèyàn wa ń bínú. Ẹ̀yin ò lè máa bínú, káwa máa bínú. Ẹ̀yin àwa ò lè máa sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́yìn náà sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn bàbá yìí ò ní mọ̀ nǹkan tó ń tán tán tá à ń jà fún náà. Bàbá Tinubu, Kábíyèsí Akeem Ọwọ́ Adé, bàbá mi Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí fún gbogbo orí adé o. Bàbá mi Àwùjalẹ̀, kábíyèsí o, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, tìmí Ẹdẹ, gbogbo ẹ̀yin kábíyèsí pátápátá nílẹ̀ Yorùbá, mo pe gbogbo yín pátápátá báyìí. Mo fi orí adé, mo fi bẹ̀ yín, mo bẹ̀ yín ni. Ẹ̀yin màámi olórí náà, tí táwọn kábíyèsí bá ti wọlé, bá mi share fídíò ìkókò gba àwọn olórí lára. Tẹ bá ti tan blue light fún àwọn kábíyèsí, ẹ̀yin màámi olórí, tẹ bá ti wọnú ilé, tẹ mú tẹ change iná fún àwọn kábíyèsí wa, tẹ bá bá tan blue light, tẹ fi bí orange light, tẹ fi sílẹ̀gbẹ̀ẹ́, ó ti yé yín. Ẹ bá wa fọwọ́ pa àwọn kábíyèsí lára. Ebi tí remote control wọn wà, ẹ bá wa tẹ̀ dáadáa. Ẹ bá wa sọ fún wọn wípé kò ní tẹ́ wa lọ́rùn kárí pé Fúlàní ń bobo ski olórí, kò ní dùn mọ́ wa nínú. Lójú kábíyèsí, wọ́n wá ń fún olórí nígbàdí, wọ́n fọwọ́ tẹ pípípípí láyé olórí, kò ní tẹ́ wa lọ́rùn. Ẹ bá wa bá àwọn olórí, ẹ bá wa bá àwọn kábíyèsí sọ̀rọ̀ kí wọ́n pe àwọn olórí lẹ́kàn lẹ́kàn lẹ̀ Yorùbá, kí wọ́n pe Tinubu sáàrin. Ọmọ Yorùbá ni, kó bá wa bá sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́. Bó jẹ́ bẹ́ẹ̀ ni kó bẹ́ẹ̀, bó jẹ́ wọn bá sọ̀rọ̀ ni kó bá sọ̀rọ̀, bó máa kí lóríkì ẹ̀ ni kó bá wa kí lóríkì ẹ̀, kó jọ gbéná wojú ara wọn. Tọmọ ìyá méjì bá wọnú ilé, tí wọ́n bá fi lè rẹ́rìn jáde, wọn ò tí ì bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Èmi ò believe lórí òwe yẹn. Tó bá bára wọn pò nínú ilé, kó bára wọn pò dáadáa, last last wọn padà wàá resolve ẹ̀. Ìpè tó ibi tá a bá dé nì, ẹ jẹ́ kọ́mọ Yorùbá dúró láyé ẹ̀. 2027, àwọn Fúlàní yóò ṣeré. Kó bá ti máa fi igi fọ́ oníkálukú lórí tán, ọwọ́ ni wọ́n ti ń gé yẹn. Tó bá ti gé gbọ́wọ́ àwọn ọ̀dọ́ tán, ta ló máa jagun pẹ̀lú wọn? Ẹ́ mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ dákun. Kábíyèsí Olúgbọ́n, Olúgbọ́n òfin lé gbọ́n, ẹ bọ́ sí bíbí.
Kábíyèsí Olúgbọ́n àbílẹ̀ gbọ́n, ẹ mọ̀ pé mo mí nìyí, Ọlọ́run, mo mí nìyí gan ni o. Kábíyèsí ilé gbọ́n àbílẹ̀ gbọ́n, ṣe mọ̀ pé ẹ̀yin, mo mọ position yín, bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀dọ́ ọba yẹn, mo mọ position yín, mo mọ àwọn nǹkan tí ẹ̀ ń gbẹ́ ṣe. Kábíyèsí onílé gbọ́n òfìlé gbọ́n, kó bá mi ṣe fídíò, kó bá mi kàn yín lára. Kí lẹ̀ ṣì ń dúró dè? Kí lẹ̀ ṣì ń dúró dè? Kí lẹ̀ ń wò? Mo mọ̀ pé bàbá yín ni Tinubu o. Kábíyèsí ilé gbọ́n òfìlé gbọ́n, àbọ̀ onílé gbọ́n òfìlé gbọ́n nìyí. Kí lẹ̀ ṣì? Kábíyèsí ẹ wá, ẹ má kí èèyàn kankan gbọ́ láàrin èmi àti yín. Ẹ bá mi bá Tinubu sọ̀rọ̀, ẹni kan jọ torí Ọlọ́run. Àwọn ọmọ Yorùbá à ní nǹkan kan, ọmọlúàbí ni wa. Èyí náà dẹ̀ mọ̀, èyí bàbá wa náà ìpọ̀ ọmọlúàbí ni. Gbogbo yín bá wọ agbádá báyìí, ẹ da agbádá yẹn, ẹ máa yan sọ́ọ̀tún, ẹ máa yan sósì, ẹ rí pé gbogbo yín lẹ fine ni, gbogbo yín lẹ fine, gbogbo yín lèèyàn tó dáa. Kábí ọba tó ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀, ẹni ọba tó bá fi lè pààyàn ní àdúgbò ẹ̀, kàn yọba yẹn lóye. Ẹ̀yin tẹ̀mí, ṣé mo, am I making sense? Ẹni ọba tó bá fi lè pààyàn ní community ẹ̀, àbí tí Fúlàní bá kó ẹran jẹ oko ní àdúgbò ẹ̀, tí ò wá ní kí Fúlàní yẹn kó di ẹrù ẹ̀ kó kúrò nílùú fóun, ẹ bá wa jọ wọn lóye. Ṣé kàn ṣe bẹ́ẹ̀? Kábíyèsí nílé gbọ́n, kó bá wa ṣe kí ni, kó bá wa gbọ̀n wọn yọ. Gbogbo baálẹ̀ tó wà ní gbogbo around, ní surrounding, tí wọ́n ń gbà, ó ti dójú ẹ̀ nísẹ̀yìn, tí wọ́n ń gba màálù lọ́wọ́ Fúlàní, tó yẹ pé tó bá fẹ́ ṣèkó mọ́ ẹ, odidi kábíyèsí, ẹ lè fowó ra màálù. Ẹ dẹ̀ ní àwọn ọmọ gidi nílùú o tí wọ́n lè ra màálù fún yín. Ẹ̀yin kábíyèsí yẹn, ẹ bọ́dọ̀ pé ẹ jókòó ni. Àwọn ọmọ olówó wà láàrin ọmọ Yorùbá. Yorùbá fẹ́ràn òde. Èlú gbogbo ni wọ́n ń ta màálù. Kábíyèsí fẹ́ ṣèyàwó fún ọmọ, ó wà lọ gba màálù lọ́wọ́ Fúlàní. Fúlàní wọn torí ẹ̀kọ́ ẹran jẹ oko. Ẹ̀yin kábíyèsí yẹn, ẹ̀rọ dáadáa ni. Ẹ̀yin tẹ́ bí àwọn ọmọ alálùbáríkà, ẹ̀yin kábíyèsí yẹn, kẹ́ fẹ̀yìntì báyìí, kẹ́ máa jẹun ọmọ. Ẹ wá mú àwọn ọmọ yín, ẹ wá ń tà wọ́n nítakùtà. Kí ló dé? Gbogbo ẹni baálẹ̀ akọ́bí ọmọlọ́dọ̀dẹ Tinubu, I am saying this, ẹni baálẹ̀ tó bá gbé ilẹ̀ fún Fúlàní, tí Fúlàní bá wà tara bẹ́ẹ̀ tó lọ géèyàn ní ọwọ́, ẹjọ́ kò ní baálẹ̀, ẹjọ́ kò ní ẹjọ́ kò. Ọmọ Yorùbá, if you support me, ẹ wá mi kọ sí comment section. Ẹni baálẹ̀, ẹni Fúlàní tó bá ti kẹ́ran jẹ oko ládùúgbò, ẹ yọ wọn kúrò ní baálẹ̀. Àti rọ́bà kan tó sọ nílẹ̀ Ìgbò tó ní àdúgbò òun, ẹni baálẹ̀ tó bá àbí ẹni chief tó bá fi lè hábọ̀ Fúlàní, ó ló máa kó lórí oyè, ó lóun á gba ilẹ̀kẹ̀. Tinubu bẹ́ẹ̀ tẹ̀ bá máa ṣe bẹ́ẹ̀, bí àwọn kábíyèsí wa àtàwọn baálẹ̀ wa yìí, wọ́n ní yé ṣe tó ń ṣe yìí. Wọ́n wá fún yín, èyí náà ẹ̀ wò, wọ́n á fún yín ní màálù, ẹ wá fún wọn ní ilẹ̀. Ẹ pé àwọn ọmọ yín kan nílùú òyìnbó, ẹ ní ilẹ̀ yìí o, how many acres ni máa wá dáko lórí ẹ̀. Ẹ sanction ẹ̀ pé oko yìí o, gẹ́gẹ́ bí governor kìíní ṣe ṣe, governor Niger State bó ṣe ṣe pé 50% ní oúnjẹ aráàlú òun. Baálẹ̀, kábíyèsí, ẹ pé àwọn ọmọ yín, ẹ láwọn ọmọ nílùú òyìnbó dáadáa. Gbogbo yín lẹ wà social bẹ́ẹ̀, socialite dẹ̀ náà ń pè yín ni. Gbogbo yín elite ni gbogbo yín. Gbogbo yín lẹ mọ àwọn èèyàn, àwọn ọmọ yín tà ń sọmọdọ̀ nílùú òyìnbó. Ẹ wọ́n ilẹ̀ fún wa. Ìwọ rèé, 10 acres ní, màá wá dá oko lórí ẹ̀. Lórí 10 acres tó ti ń dá oko yìí, security wà, Fúlàní kankan ò lè kẹ́ran jẹ oko ẹ̀. Ìlú tó ti ń dá oko yẹn, ní àgbègbè ibẹ̀, tó bá ta dìríkà rice ní ₦1,000 níta, máa tà fún àwọn aráàlú ní ₦500. Ẹ̀yin èèyàn mi ní diaspora, ṣé ẹ faramọ́ àbẹ́ ẹ faramọ́? Ṣé ẹ lè ṣe bí àbẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀? Ṣé inú yín á dùn sí àbí inú yín ò ní dùn sí pé security wà nílùú? Dìríkà rice 1,000 ládùúgbò, ìwọ tó bá wá láti diaspora tó bá dálẹ̀ síbi, má ta ní ₦500. Wàá lè wálé, wàá lè wo oko ẹ̀. Ṣé máa lè ṣe àbẹ́ ẹ lè ṣe? Ṣé máa lè ṣe àbẹ́ ẹ lè ṣe? Ìwọ tó wà ní diaspora, tó bá ti ra ilẹ̀ síbi bí yìí o, ẹ ṣẹ̀ṣẹ̀ ra ilẹ̀, ẹ wọ́n lẹ̀ fún wọn. Ilẹ̀ tẹ́ kó fún Fúlàní, èló náà ta màálù tí Fúlàní fún yín? Èló ni wọ́n ta màálù tí Fúlàní fún yín? Ẹ rí i pé owó tí ará diaspora bá rí lórí oko tó ń ṣe, á tún invite àwọn míì wá, wọ́n tún wá dá iléeṣẹ́ lẹ̀ sílùú yín.
Because wọ́n ti pé security wà, wọ́n ti àwọn ọmọ ìlú yín náà máa ṣiṣẹ́ àgbẹ̀ níbẹ̀. Hospital tó máa dákalẹ̀ sílùú yín, àwọn ọmọ ìlú yín tó kàwé, wọ́n máa ṣe dókítà níbẹ̀, wọ́n tún gbá àwọn dókítà míì wọlé. Kábíyèsí ò ní need medical attention kó ìṣẹ̀wá pé òun lọ sí abroad. Kẹ́ tó fly láti abroad, 14 hours, 13 hours dé Amẹ́ríkà, ṣẹlẹ̀ mi ò lè gbà á ni. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin baálẹ̀, ẹni baálẹ̀ tí wọ́n bá ti kó ẹran jẹ oko ní ọ̀dọ̀ ẹ̀ ní àdúgbò yẹn, àwọn gbé baálẹ̀ yẹn síta. A máa gbé baálẹ̀. Àkọ́bí Tinubu ló ń sọ̀rọ̀. Ẹ má yẹ kí wọ́n lọ́kàdé Tinubu wá fà mí lẹ́sẹ̀ o. Ìyá bàbá yìí ti bímọ púpọ̀. Ẹni baálẹ̀, èmi náà pa àṣẹ báyìí ni. Ọmọ Tinubu Ṣèyí náà pàṣẹ, èmi náà pàṣẹ. Ẹni baálẹ̀ tó bá ti kẹ́ran jẹ oko lọ́dọ̀ ẹ̀, ẹ̀yọ́ lóye. Governor Ṣèyí Mákindé, ẹ̀yin lẹ́ni Ọ̀yọ́ State, ìkápá yín sì Ọ̀yọ́ State wà nísìn. Ẹ fi òfin yẹn kalẹ̀. Ẹni àdúgbò tó bá ti kó ẹran jẹ oko ní tí baálẹ̀ yẹn ò rí ọ̀kan ṣe sí, ẹ̀gbọ́n baálẹ̀ yẹn yọ. Ẹni ọba tí Fúlàní bá ti pààyàn ládùúgbò ẹ̀, Tinubu, ẹ̀yọ́ lóye, ẹ̀rọ lóye. Gbẹ̀yìn la máa mọ̀ nǹkan la máa mọ̀ bí tá à ń lọ. Àwọn bàbá tí wọ́n ń gbẹran lọ́wọ́ Fúlàní, ẹ fẹ́ ṣìyàwó fọmọ, ẹ wá gba màálù lọ́wọ́ Fúlàní. Ẹ̀yin baálẹ̀ àbí kábíyèsí, let's say starting from Ọ̀yọ́ State, kí Aláàfin Ọ̀wọ́ Adé láwọn fẹ́ ṣe ẹ̀hún ìyàwó fọ́mọ, kó wá gba màálù lọ́wọ́ Fúlàní, kí Fúlàní máa wá, mo kàn sọ ní òkè pé bí abẹ́ ẹ̀ ni o, kí Fúlàní máa wá pa àwọn èèyàn now. Kálàfin Ọ̀wọ́ Adé fẹ́ ṣe ìyàwó fọ́mọ, ẹ mọ iye ọmọ Ọ̀yọ́ tó wà nílùú òyìnbó, wá wo ẹ jẹ́ orí ibú màálù, wá sí èlò náà ta màálù, èlò ní $1, 1,600 ní $1. Ẹ bá mi dá lóun Tap Tap Send o, ẹ̀rí ṣe àgbákò. Ẹ lọ promo code mi, Abiola TTS. App ilẹ̀ máa fi send owó káàkiri anywhere ní àgbáyé, anywhere tẹ́ bá wà, app ilẹ̀ máa lè fi send owó káàkiri anywhere. Ṣe máa fi send owó sí Nàìjíríà, anywhere tẹ́ bá wà. Ó wà fast, wà reliable. Èyí tẹ́ ti bá wa lò, ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ tí lò, ẹ bá wa pín, ẹ bá wa lò. Ẹ bá ti wá lò, tó bá tẹ yín lọ, bá wa pín fáwọn contact yín. Ẹni kó má gbàgbé láti lo Abiola TTS as a promo code. ₦1,600 ló ta ní $1 over bẹ́ẹ̀ tẹ̀tí lé 160 pàápàá. Last time tí mo wò ní ìjẹta, it was ₦1,600. Èló wá ta màálù? Àwọn gbọ́dọ̀ wá afẹ́dáde iṣẹ́ màálù kalẹ̀. Ọ̀yọ́ State, kábíyèsí Ọ̀wọ́ Adé, wo mò ń bọ̀ lé, ń bọ̀ àbáyé. Afẹ́dáde afẹ́ máa sin màálù. Ẹ̀yin tẹ̀mí, ṣé mo wíire àbí mi ò wíire? Afẹ́ máa sin màálù lọ́yọ́ State. Ondo State, afẹ́ sin màálù ń bẹ̀, afẹ́ sin ewúrẹ́, afẹ́ sin àkúnmí, afẹ́ sin àgbò. Àkúrẹ́, olóyè mẹ́kùn, à ń bọ̀. Ìyàtà jẹ lẹ́yìn odi títò ó ti sú wa, èrò bẹ́ẹ̀ kò sú wa ni, à ń bọ̀. Lagos State, we are coming. Ọ̀ṣun, Governor Adeleke Oníjó, we are coming. A béèrè owó yín lọ́wọ́ yín. We are not asking you guys for money. A béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀yin governors yẹn. A béèrè sísì lọ́wọ́ ẹ̀yin aláṣẹ, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin kí lórúkọ ẹ̀, ẹ̀yin baálẹ̀. A béèrè sílẹ̀ kan lọ́wọ́ yín. We are all coming back home. Security ló ń lé gbogbo wa. Ẹ sì kí ọ̀lẹ̀ fún wa. Bàbá Tinubu, ẹ fi òfin kalẹ̀. Ẹni baálẹ̀ tí wọ́n bá ti kó ẹran jẹ oko lọ́dún ẹ̀, ẹ gba ilẹ̀kẹ̀ lọ́rùn baálẹ̀, ẹ gba ilẹ̀kẹ̀ lọ́rùn baálẹ̀. Ẹni àdúgbò tí Fúlàní bá ti ṣàyàn báyìí, ẹ yọ baálẹ̀ yẹn lóye. Ẹ̀yin ọlọ́pàá tó bá ti mú bàbá Tinubu, ẹni ọlọ́pàá tó bá mú Fúlàní déwájú, tó bá release ẹ̀ kó pààyàn, kó lọ fẹ̀yìn ọlọ́pàá yẹn tàgbá, kó rọ ní ìbọn dànù, àbí kó lọ ẹ bá wulẹ̀ yọ oníṣẹ́ nìkan ní kó lọ sóko Sambisa. Ẹni ọlọ́pàá, right from today, 16th àbí 17th of May 2025, ẹni ọlọ́pàá tó bá release Fúlàní, ogun Sambisa ní kẹ́kọ̀ọ́ lọ. Ẹni kó lọ Sambisa, kó lọ fèsì àwọn Boko Haram. Á jẹ́ pé ó nífẹ̀ẹ́ àwọn Fúlàní nìyẹn, kó lọ bá wọn jẹun níbẹ̀. We are sick and tired of òṣì yìí. We are sick and tired. We need to protect our land. Yes. Tó bá fẹ́ gbọ́ ní 2026, tẹ́fẹ́ bẹ̀rẹ̀ election, àbí 2027, ẹ jẹ́ kí wọ́n gbé wá. Ẹ̀yin bàbá wa, ẹ má sọ̀rọ̀ yín dọ̀tá wa. Àwa ò kì í ṣọ̀tá yín, ẹ̀yin náà kì í ṣọ̀tá wa. Ìwà tẹ́ ẹ̀ ń wù sí wa ló ń bí wa nínú sí yín.
Àwa kan ò ní bú yín, ṣùgbọ́n àwọn tó ń bú yín, wọn ò jẹ̀bi yín o. Ẹni tànà lára ń tànà. Àwa nílùú òyìnbó, wọn halẹ̀ mọ́ wa. Ẹ wo ogun tó ṣẹlẹ̀ ní Tripoli ní Libya. Àwọn Yorùbá ò lè wálé. Many of them pìfẹ́ kan kú sọ̀hún. Ṣó wá da adẹ̀ní bàbá ńlé tára ayé ò bá wúlò lèèyàn máa ń rántí èrò ọ̀run pátá ní bàbá ńlé. Kí ló dáa lè lọ sílẹ̀ lọ bá àwọn bàbá wa? Because even àmọ̀ pé ilé gan ò secure làwọn ṣe lè dúró sí Libya ní Tripoli. Ẹ wo bí wọ́n ṣe ń rọ òjò ìbọn níbi tá a bá dé yìí. Ẹ̀yin bàbá wa, ẹ dìde. Tinubu, ẹ̀yin náà ẹ dìde. Àwọn ọmọ yín, we stand firm behind you. Bàbá sọ pé ẹ nìṣó ńlẹ̀. Kí ni Sunday Igboho sọ fún yín? Ó ní òun ò béèrè sísì. Ó ní ẹ̀yin ẹ̀kan bọ́ta, ẹ sọ wípé àwa la rán Sunday ń ṣe. Ẹ wọ̀rọ̀ yẹn, ẹ̀yin ẹ̀kan sọ pé àwa la rán Sunday ń ṣe. Ó ló ti parí. Ó ní Fúlàní ò tó bí wọ́n ṣe ń jẹ́, wọn ò tó bí wọ́n ṣe ń pera wọn, àbí wọ́n tó bọ́ ṣe ń pera wọn. Ẹ̀yin tèmi, wọn ò tó bẹ́ẹ̀. Ọlẹ́yìn bàbá wa yìí ni wọ́n fi ń mí. Àwa ọmọ yín, àwa arọ́ láti fi mímọ́. Àwọn Fúlàní wa ń fọlá yín mí. Ẹ pé kò kù díẹ̀ káàtó, ó kù púpọ̀ káàtó ni. Kò ń ṣe ohun tó bọ́ ojú mu rárá, kò ń ṣe ohun tó bá etí mu. Níbi tá a bá ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé yìí, ẹ̀yin bàbá wa, ẹ má sùn lé, ẹ dìde. 2027 gbogbo alamọ̀ pé ó máa lágbára, ṣùgbọ́n àwọn ọmọ yín kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tẹ́ mọ̀ pé wọ́n jẹ́ akíkanjú. Tinubu, Sunday ò rán mi sí yín o. Ọ̀ní Sunday ò rán mi sí yín o. Aláàfin, Sunday ò rán mi sí yín o. Ọba Olúgbọ́n, ọba Àwùjalẹ̀, gbogbo ọba pátápátá nílẹ̀ Yorùbá àti gbogbo ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ Yorùbá, Sunday Igboho ò rán mi sí yín o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọlúàbí, Yorùbá Wuyì lórúkọ tèmi, tí ò ní gbè sẹ́yìn sẹ́yìn irọ́, tí ò ní ṣe bí èèyàn dáadáa lójú kó máa wá wà burúkú ní kọ́nà, gẹ́gẹ́ bí ọmọlúàbí tèmi Yorùbá Wuyì jẹ́, tí mi ò dẹ̀ ní figbá kan bọ̀kan nínú fún yín. Mo rí pé ẹ rí wípé ẹ jẹ̀bi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ṣùgbọ́n látàyè báyé láti mọ̀ nílẹ̀ Yorùbá wípé àwọn African parents, ah, ẹ máa bí ọmọ wọn ti bí ọmọ yẹn rè. Ọlọ́run, ìwà yín ni. Àwọn tá a jọ ọmọ yín náà, àwa náà ti ń wù fáwọn ọmọ tiwa. Wàá ṣe ọmọ ẹ báyìí àti bẹ́ẹ̀ á di wàhálà. Stylishly, ẹ lè pe ọmọ yín ni. Ẹ má fi negotiate 2027 o. Ẹ má pè fún kú, ẹ má pè fún, ẹ má pè wá pa o, tó pípè pé oríṣiríṣi o. Wọ́n ní jọ́ tó gun bá le, torí wọn la ṣe máa ń lọ́mọ líle nílé. Tẹ bá ń gbọ́ èmi ọmọ líle, gbogbo ilẹ̀ mọ̀ pé Sunday Igboho ọmọ líle ni. Ó dẹ̀ fún láwọ̀ tí àwọn bàbá wa, àwọn bàbá wa, àwọn bàbá wa, even ọmọ tí àwọn ọmọ táwa bínú pè ní Sunday Igboho, loyalty wo ló tún jù yẹn lọ? Tó lè pa wá lórúkọ o, wọ́n ń pè ní Sunday Igboho. Ọmọ tí ẹ̀gbọ́n mi ò bá Sunday Igboho kọ́ náà máa pè. Kí wàá lẹ̀ ń dúró dè? Kí lẹ̀ ń dúró dè? Abẹ́ ti pè lẹ́yìn ni. Ẹ bá mi ṣí ẹ fídíò kókó àwọn daddy wa. Ẹ bá mi tẹ́ tán pọ̀ lórí iṣẹ́ yẹ kó rìn. Mo fẹ́ mọ̀ bí wọ́n ti pè Sunday Igboho lẹ́yìn, bí wọ́n ti pè, bí ẹ fi wá lọ́kàn balẹ̀. Tẹ́ bá ti bá sọ̀rọ̀ lẹ́yìn, jẹ́ ká mọ̀. Ẹ fi wá lọ́kàn balẹ̀, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ṣeré rárá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ṣeré o. Àwọn Fúlàní ò dẹ̀ bá wa ṣeré. Àwọn pọ̀pá tẹ̀ ń mú káàkiri yẹn, alẹ́ tó máa fọ mẹ́rin lórí, torí Yorùbá kíláàsì méjì báyìí, onítọ̀hún lájẹsára ni. Ẹ wọ̀ bá tí wọ́n nà ń jọ tó fi pọ̀pá náà lórí, orí wa yọ. Bàbá burúkú pẹ̀lẹ́, orí wa yọ kókó. Kódà ẹ má kọ́ orí yẹn lè yí. Wọ́n gá àwọn kan lọ́wọ́, wọ́n ń fọ́gi mọ́ àwọn kan lórí. Ẹ̀yin lẹ̀mí tán fi ń mí o. Àdẹ̀mọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, àbẹ́ mọ̀ pé àwọn kábíyèsí wa lẹ̀mí tán fi ń mí. Àmọ́ ṣùgbọ́n àfẹ́ sọ̀rọ̀ for now. Àmọ́ ẹ má yẹ tó bá di 2027, wọ́n fẹ́ jagun, wọ́n mìíràn ogun. Àṣírí ni mo sọ fún yín. Ẹ má yẹ púpọ̀ tó bá di 2027, àwọn àgbàgbà Fúlàní wọ́n á máa support àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn á máa support wọn. Ṣé kára wa mú kù mọ̀ ká máa fi lé yín kiri ni pé ẹ wúlò? Ẹ̀yin náà ẹ rò ó náà, ẹ rò ó. Fúlàní ò ní lé àwọn àgbàgbà tí wọ́n kiri because kò sí èèyàn tó wọ́n lè pa, wọ́n máa support àwọn ọmọ wọn ni. Wọ́n ń pa wá.
Èyí tó support Fúlàní tí tó bá wá dogun, ṣáà ní kókó àní kọ́kọ́ kókó mọ̀ tì yín ná? Ṣáà ní kọ́kọ́ kókó mọ̀ tì yín? Tí kò wá rí bẹ́ẹ̀ ni? Àmì òde fẹ́ ṣe ní àlùjọjọ kíjan, gbogbo ayé ló pa yèyé ẹ̀ jẹ́ àlùjọjọ kíjan, ajágbé tiẹ̀ ó dọ̀run àlùjọjọ kíjan. Mi ìfẹ́ kó jẹ́ àlùjọjọ kíjan fún yín, mi ìfẹ́ kó jẹ́ àlùjọjọ kíjan fún yín. Ẹ la ojú yín, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, àgbàgbà Yorùbá, ẹ lajú yín. Bá Tinubu, torí Ọlọ́run fọlọ́run bá ẹ mọ̀ pé tí n bá pariwo díẹ̀, màá tún bẹ̀ yín ní. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ ní ṣàgbákò orí ibú ẹ ní mórí ibú jù sẹ́nu. Fọlọ́run bá bẹ̀ yín, mi ní sọ jù báyìí lọ for now. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. If you are coming across my page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yóò lóye tí òpè méjì abẹ ní ọmọ òṣè pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tiwa adéwájú federal government tó bá sign ẹ̀, ó máa déwájú Elédùmarè aláwọ̀ aláì ògùn gbọ́ Ọlọ́run ọba. Ah, báwo ṣe fẹ́ ṣe tí ò ní déwájú Elédùmarè? Á kú bí 99 times 99 times 99 times years kó tó padà wá sáyé, kó wá di mẹ̀túsẹ́là. Mo wíire àbí mi ò wíire? Ẹ tí follow mi, kí lẹ̀ ń dúró ní? Ẹ tẹ tó subscribe, ẹ tẹ subscribe button, kẹ́ tẹ notification bell sílẹ̀gbẹ̀ẹ́. Ẹ we are here together. Ẹ̀yin bàbá, mo love ẹ̀yin náà, lè mọ̀ pé mo love yín, ẹ mọ̀ pé mo love yín. Ẹ máa ṣakọ ní like ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó ẹ̀yin bàbá yìí. Thank you, I love you. See you some other.